Ìbànújẹ́. Àwọn ẹni ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́. Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé, ọ̀sẹ̀ tó kọjá lè gbọ́. Tẹ́ ló gbà yìí, ó gbẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó mà láfiwé.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ lẹ́nu àǹtí Àwẹ̀ní oníwákà. Tó akínpín, ẹ káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra, orílẹ̀-èdè Ghana láwa o. Ibẹ̀ la jókòó sí tí a ti ń na gbogbo ètò orí atẹ́gùn. Bó tiẹ̀ jẹ́ pé ní kété tá a bá ti ju ọ̀rọ̀ yẹn báyìí, gbogbo àgbáńlá ayé, ọ̀rọ̀ yẹn kàn máa rìn lọ́nú ayé ni. Ẹ kí àwọn ará alẹ́, DJ Babs J.
Bàbá.
Kẹ́ẹ̀dẹ̀ sọ fún ẹ pé ayébọ̀bọ̀ náà ti rin ìrìn àjò ráńpẹ́ o.
Èmi ṣe dè ní.
Ok, ẹ̀yin lẹ́wàá sọ fún ọ pé tó wọ́n mọ̀ pé ẹ̀kẹ́ sí Monday.
Àwọn àgbà gírí.
Ẹ̀ láti wá cover shift ayébọ̀bọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mọ̀ pé táyébọ̀bọ̀ bá sí mbẹ̀, ẹ̀ cover ẹ̀. Bẹ́ẹ̀ bá sí mbẹ̀, ayébọ̀bọ̀ ó cover. Ìtẹ́jọ́ wà fún nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí ara lé, kẹ́ẹ̀dẹ̀ sọ fún ẹ pé ẹ rán ayébọ̀bọ̀ ṣẹ́.
Ẹ ah, bẹ́ẹ̀ni, torí àwọn náà rán mi iṣẹ́ tẹ́lẹ̀.
Àbí ẹ̀ẹ́jọ́ mọ̀ rárá yín ni.
Èmi náà wá fún wọn ní sẹ́mọ̀ pé igi rìlé wọ́n máa ń nà fúnra wọn ni.
Bẹ́ẹ̀ ni nígbà tẹ́nìkan bá sáré títí yayaya, á ní òun lélẹ̀.
Èso èmi náà ń sìn, mo wò pé ó ti rẹ̀ mí aláyé.
Tó òun rèé.
Òun rèé, èmi náà pàṣẹ ẹ ni. Ǹjẹ́ a kí gbogbo yín wípé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo àwọn olólùfẹ́ QH Radio Accra. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ kú ìfẹ́. A dẹ̀ tún kí gbogbo àwọn tí wọ́n ò nífẹ̀ẹ́ wa náà, torí wọ́n ní tá bá ṣe ń kí tọ̀tún, ká máa kí tòsì náà. A tún kí gbogbo àwọn tí wọ́n ò nífẹ̀ẹ́ wa náà.
Tọ́tí ẹ̀ ń sọ pé àwọn ò nífẹ̀ẹ́ wa.
Wọ́n ò nífẹ̀ẹ́ wa bọ̀ wọ́n ń listen sí wa.
Ẹ wọ́n ti try.
Ẹ jẹ́ ká wo nǹkan, ẹ jẹ́ ká tiẹ̀ tẹ́tí sí ní tó fẹ́ sọ.
In fact, ìyẹn ti tó.
Ìyẹn gan ti tó.
Pé àwọn boy yẹn, ọdún mi like wọn náà, kí náà wọ́n á tó wá béèrè pé kí náà ṣe fún yín tẹ̀ fi like.
Àlàyé.
No, kò ń ṣe pé kò sí reason kankan pàtó kan bọ̀, mo kàn hate wọn ni.
Ẹ mo kàn hate wọn.
Ok, ìyẹn wà.
Mo fẹ́ gbọ́ nǹkan tó kọ̀ sọ.
Ó ti tán, n táwa nídìí.
A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ tiẹ̀ gbọ́ wa. Ọ̀pọ̀ èèyàn lówó ní ò tiẹ̀ wo bí tá a wà.
Lọ́kàn rẹ̀ pé wò.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣe, ẹ kú fọmọnìyàn ṣe, adẹ̀kú bí ojú ọjọ́ ṣe rí káàkiri káàkiri káàkiri. Ẹ bójú àárọ̀ lẹ́wà, ẹ káàárọ̀, bójú ọ̀sán, ẹ káàsán, bódẹ̀ já àṣálẹ́ náà ni, ẹ káalẹ́. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
Babs J.
Ẹ ti mọ̀ wípé à ń dédé rí.
Kí ni yín tẹ mọ́ ń pè lóde yẹn? Di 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 di.
Jíngù mi, ẹ má wọrí, wọn á tó máa gbọ́ láìpẹ́, wọn á tó máa gbọ́, a máa tó padà sórí ẹ láìpẹ́ láì jìnnà. Á tẹ̀ tí bọ́sà gbàmí ètò náà nìyẹn.
Àti bọ́ àgbà mi.
Ọ̀rọ̀ tá a wá gbé wálé nìyí, ṣẹ́mọ̀ a ti promise yín, a ti jẹ́jẹ́, a ti jẹ́ kẹ́ mọ̀ wípé ṣẹ́rí kọ́ ní abẹ́rẹ́ kọ́ ní ibi tí wọ́n tẹ́ Mohbad sí, mosquito kan fò, ó lọ ọbẹ̀, ó gé jẹ, tó dẹ̀ di news, àwa máa gbé.
Bẹ́ẹ̀ni. A dẹ̀ máa jẹ́ kẹ́ ẹ mọ̀.
A dẹ̀ máa jẹ́ kẹ́ mọ̀, torí a ti sọ fún yín pé a ní jẹ́ kí etí yín di sí nǹkan kan rárá.
Títí tá a fi máa gba ìdájọ́ yẹn.
Títí tá a máa fi gba ìdájọ́ òdodo. Ṣẹ̀dẹ̀ dídájọ́ tá à ń wá yìí, lágbára Ọlọ́run, a máa rí justice for Mohbad gbà.
Àmín.
Torí ṣẹ́rí, a máa ń sọ, àádẹ́tún máa tún sọ ní gbogbo ìgbà wípé kì í ṣe pé bóyá ní nǹkan kan tá à ń gbà lórí ọ̀rọ̀ yìí, àmọ́ a fi ń kẹ́kọ̀ọ́, a fi ń kọ́ra wa lọ́gbọ́n, a dẹ̀ ń ṣe ìṣe wípé ara aṣíwá ẹni iwájú tó kó sí kòtò ni ó fi kọ́ ẹni tó ń bọ̀ lẹ́yìn, ó fi kọ́ lọ́gbọ́n ni. Torí tó bá ṣe lè tó bá mú jẹ, wọ́n á tún ṣe míì, wọ́n á tún mú jẹ.
Bẹ́ẹ̀ni.
Àwa wá dúró lórí wípé wọn ò ní ṣe lè kọ́ rí mú jẹ.
Ìdí tá a ṣe gbọ́dọ̀ tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn dáadáa nìyẹn.
Gẹ́gẹ́ bí orúkọ ẹ̀, òun la ṣe ń sọ fún yín wípé gbogbo ń tá bá ti gbé wá, ẹ máa bá wa dá sí. Ojú tèmi fi wò ọ̀tọ̀, ojú tẹ̀yìn fi rí ọ̀tọ̀ o. Kò possible pé ká jọ agree. Èmi ò tiẹ̀ ń agree àwọn kankan, but èmi ò fẹ́ kẹ́ ẹ agree sí nǹkan tèmi sọ.
Ẹ ṣáà ẹ jẹ́ àjọ fojú gbé yẹ̀wò.
Ẹ jẹ́ ká jọ fojú gbé yẹ̀wò.
Ẹ̀yin lè tẹ̀ ń sọ ni pé ẹ lè sọ̀rọ̀, dandan kọ́ nìkan agree.
Kọ́ agree.
In fact, kán tiẹ̀ disagree kan ló máa dáa.
Ló máa pè mí.
Àwa fi gbé yẹ̀wò sọ́tún, a máa gbé Ayé gbẹ̀ngbẹ̀ ní à ń gbọ́ yín lọ́wọ́ níbi tán wa.
sósì. Ah, ṣé
Ayé gbẹ̀ngbẹ̀ náà wà ní Spintex tán ń jàmàlà lọ́wọ́.
Ó tiẹ̀ dá.
Wọ́n náà wá ń gbọ́ yín, wọ́n ti wà lójú ọ̀nà ìrìn àjò.
Ìrìn àjò.
Wọ́n náà wá ń gbọ́ yín pé ah, DJ Babs jèrè bá bá ayé gbẹ̀ngbẹ̀, ẹ kú ètò, sálàáfíà lẹ́wà bí ẹ wà o.
Ibi tẹ́ bá ti ń gbọ́ mi, fùfú, ẹ má gbàgbé fùfú, fùfú Nàìjíríà, fùfú.
Kán bá ń kó fùfú bọ̀.
Kọ́ máa ń kó fùfú bọ̀.
Àlọ́rọ̀ dàbí ọ̀rọ̀ máàlù kan. Ó nájì Quadri Hamzat, ẹ máa ṣọ́ra fáwọn obìnrin sìn o. Mo bá ní kí ló dé tẹ́ ẹ fi wí bẹ́ẹ̀? Ó ní ẹ ṣáà dákun. Ó lóun tiẹ̀ kú mọ̀gbẹ́yìn òun jáde lọ títí náà. Ó lóun mà kọjá yìí òun mọ̀ ni. Ó lóun pàdé ọmọ taxi driver dẹ̀ lẹ́yìn tá à ń sọ yìí. Ó ní bóun ṣe wá lọ lòun wá gbé ẹni tá à ń sọ yìí, kóun tiẹ̀ tó gbé. Ó ní lọ́ba ní pep chow, pep chow. Ó lóun wá ń wá ẹni tí ó bóun interpret ọ̀rọ̀ tí ó ń sọ.
Interpret pep chow.
Ó ló wá ní madam, òun ò gbọ́n tẹ̀ ń sọ bẹ́ẹ̀ ṣe ń wò òun yìí, Ṣakí lòun ti wà, àgbẹ̀ lòun tẹ́lẹ̀, ṣùgbọ́n ńgbà gbogbo nǹkan yíwọ́ lóko lòun tọ̀nà ṣiṣẹ́ driver lẹ́kọ̀ọ́. Olùbá tó ní pep chow, pep chow. Ó lóun wá rò pé bóun bá tiẹ̀ gbọ́ nǹkan tó ń sọ, kóun fún ní price. Ó ní lòun bá ní ẹ fóun ní 25,000. Ó lọ́wọ́ ah ah, pápá àjà ò níbẹ̀ yẹn. Ah, pápá àjà ò lẹ́ ń sọ lẹ́pẹ́ ní pep chow.
Fẹ́ gbé pep chow.
Pep.
Tó bá jẹ́ pep chow o.
Ọ̀rọ̀ wa tán síbẹ̀. Ó lóun wá gbé e lọ sí pápá àjà o. Òun wá gbé drop ẹ̀ síbẹ̀. Ó wá ní kó má ti lọ, kó tó máa lọ drop òun síbì kan ní Agége. Ó ní bóun ṣe wá drop ẹ̀ sí Agége yẹn o, lọ́wọ́ àsọ fún kó tó máa wá gbé òun tó bá di lọ́la. Ọ̀la yẹn gangan wá ní idán tí mò ń sọ wá ṣẹlẹ̀. Ní driver bá lọlé. Ó nígbà tó wọ́n máa bọ̀ ní ọjọ́ kejì, àǹtí yẹn ò rí òun, ẹ̀yìn ẹ̀ lòun ti yọ, lòun rí tó ń làágùn nínú òun ní pé onífùfù.
Ah. Onífùfù.
Onífùfù. Ó lóun rò pé so gbogbo pep chow, pep chow, ṣé bọ̀ kí ni ṣe máa kó àwọn obì àwọn ọkùnrin lómi ọbẹ̀ ń gbòòrò tí wọ́n máa rò pé obìnrin gidi kan làwọn pàdé.
Kọ́lọ̀ ń ṣàánú alájì.
Ó lóun wá ti ń làágùn, onífùfù.
Ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́.
Fùfú tẹ́ ẹ dákun lẹ́ẹ̀kan ló jẹ́ rántí sórí yẹn.
Ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́. Ẹ̀ẹ́rọ́bìnrin mi nílé wọn. Àgbàdo sunsun nǹkan kan ló máa jẹ, bọ́tà yẹn ní ẹ fẹ́ gbé jáde. Ó máa náwó sí chicken báyìí ni, chicken báyìí ló máa Tó máa náwó sí.
Chicken tó rẹ́rìn lọ́wọ́.
Ìwọ òde ìwọ ò ṣe múra kó lọ rà fúnra rẹ̀.
Ṣé ẹ rí tí ọkùnrin ò bá jẹ́ kó rí ẹ̀ ò pé, tí ò bá jẹ́ kó rí ẹ̀ ò pé, wẹ́ ìyá dúníyà nìyẹn.
Ìyá dúníyà.
Àwa ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ, Bẹ́ẹ̀ ni.
Jẹ́ kó rí ẹ̀ ó pé. Kóbìnrin náà jẹ́ kó rí ẹ̀ ò pé o.
Kọ́ má jẹ ìyá.
Tọ́ra àwọn ọkùnrin kan náà ń bẹ tẹ́ pé fake life ni wọ́n máa ń lò Tí wọ́n jẹ́ ni wọ́n máa pera wọn.
Fake life ló ń lò.
Àwọn group ọkùnrin kan náà ń bẹ bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé iṣẹ́ tiwọn ni pé kán máa tan obìnrin, kán máa gba owó lọ́wọ́ ẹ̀. Obìnrin, ẹ̀yin náà ṣọ́ra o. Ọkùnrin, ẹ̀yin náà ṣọ́ra.
That's all.
Àwa máa balance ẹ̀. Àwa méjì lájọ máa ṣọ́ra. Tó díje bá fi kí àwọn aráalé káwá bẹ̀rẹ̀
A ti kí gbogbo yín wípé ẹ ṣe gan, ẹ kú ìfọmọnìyàn ṣe. A ti bẹ̀rẹ̀ ètò náà nìyẹn o, torí tànà òjọ tèní, tèní òjọ tànà, ẹ tèní yìí ò tún wá níjọ tọ̀la. Bó bá ṣe ń lọ la máa gbé wá fún yín lódìdí lódìdí. Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A tún ti dé, a ti balẹ̀, ẹ máa bá wa kálọ.
Mọ́mì wa Alhaja Abibat tí wọ́n jẹ́ program producer pẹ̀lú ibi táyé bọ̀bọ̀ tó wà, ayé bọ̀bọ̀ tó ní ẹ bá ń kí Alhaja Abiba o, ẹ bá ń kí program producer o. Ẹ gbogbo lé láyé bọ̀bọ̀ ní ká bá wọn kí.
Àdúpẹ́.
Tó ọ̀rọ̀ tá a lá gbé wá kó tó di pa lò, ẹ má jẹ́ àjẹ gbèsè torí àwọn onígbọ̀wọ́.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn tó ṣe ń gbọ̀wọ́, owó ni wọ́n san.
Owó ni o.
Wọ́n dẹ̀ believe nínú ètò wa náà fi ní ká máa polówó àwọn. Ẹ̀yin ẹ̀jọ̀, ẹ tètè mú báírò kẹ́ kọ nọ́mbà wọn sílẹ̀. Iléeṣẹ́ Renix Reshape tá a ti ń polówó fún yín, wọ́n tún ti kó àwọn product tuntun kan dé. Ṣé ẹ mọ̀ pé tá a bá ń ṣiṣẹ́, ó yẹ ká máa tún ìlera ara wa ṣe? Wọ́n fi sọ pé health is wealth, ìlera lògùn ọ̀rọ̀, kẹjá mójútó. Àwọn product kan ń bẹ tí iléeṣẹ́ Renix tó ṣe gbé jáde, wọ́n tún ṣe tún rí brand iléeṣẹ́ wọn. Wọ́n ní ká sọ fún yín pé tẹ́ ẹ bá fẹ́ kí ara yín ó máa jí pépé, tàbí tẹ́ ẹ bá rí pé nǹkan kan ń bẹ tó ń dà yín láàmú nínú body system, anything tó bá ti dàbí àìsàn, kódà tó fi dórí ọkùnrin tí ò lè ṣe déédéé lọ́dọ̀ ìyàwó ẹ̀, wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ lọ fọkàn balẹ̀. Àbí gbogbo tẹ́ ẹ bá rí pé ó jẹ mọ́ issues tẹ́ ẹ ní nínú body system yín, ẹ lọ́ máa ra gbogbo àwọn product tó ń jáde láti lè ṣe Renix Reshape. Suite 900 ni wọ́n wà ní Houston, Texas. Ẹ já gbọ́ ìpolówó wọn. Lẹ́yìn ìpolówó, a máa wá fún yín ní phone number tó jẹ́ pé tẹ́ ẹ bá pè báyìí, ẹni tó ní iléeṣẹ́ gangan, àwọn náà máa gbé. Ẹ kú kalẹ̀.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flexix Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Got Revive 40X capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Box, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610 tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ṣùgbọ́n ẹ jẹ́ ká sáré fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ pé tí ẹ bá pè é, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Renix, àwọn gangan ni wọ́n máa gbé nọ́mbà yẹn. Lẹ́yìn ìgbà náà ó ní a máa wá tẹ̀síwájú lórí ètò. Fóònù nọ́mbà tẹ́ fi máa pè wọ́n rè, but lórí WhatsApp nìkan ni o. Ẹ má pè wọ́n lórí direct call, torí ẹ̀yin èèyàn kan máa ń pè mí pé à á ti pè wọ́n léṣẹ́ Renix o, àgẹ́tì wọn o. Ẹ má pè nọ́mbà yẹn direct, ẹ pè wọ́n sí orí WhatsApp call +1 832 898 9610, +1 832 898 9610. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn tó. DJ Babs.
Bàbá.
Ọ̀rọ̀ Arífá àtọba Elégùṣì, òun ní nǹkan tá a gbé wá sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kí àwọn èèyàn gbọ́ díẹ̀, mo máa fi díẹ̀ hàn yín nínú ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n kó tó di pé mo play, ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàlàyé àwọn kankan fún yín. Ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, Arífá wà lórí program, ṣàdédé la gbọ́ tí ẹnìkan pè wọlé sórí ètò. Onítọ̀hún sọ lórí program yẹn pé òun ni PA2 Elégùṣì. Kókó tó dẹ̀ ń bá Arífá sọ, gbogbo ayé náà ló gbọ́ pé ó ń bẹ Arífá pé àwọn àṣírí kábíyèsí tó ń tú yẹn o, wọ́n nínú kábíyèsí ò dùn sí o. Àwọn tó dẹ̀ fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé kó sọ iye tó fẹ́ gbà káwọn fún lówó, kó lè má tú àṣírí yẹn jáde mọ́. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ tí wọ́n sọ, ṣùgbọ́n kò pẹ́ sígbà yẹn la gbọ́ pé wọ́n ti arrest Àrífà. Mo á béèrè pé kí ló dé tí wọ́n fi arrest ẹ̀. Wọ́n ní tó fà á ni pé ó tú àṣírí PA tí kábíyèsí rán sí i, ó tú àṣírí jáde ipe torí ẹni yẹn ti ní kó má play voice yẹn lórí program ẹ̀.
Program.
Now, ìyẹn ni pé kó má record àwọn nǹkan tó sọ. Wọ́n ló expose PA kábíyèsí tó pè é. Mo ní ṣe tán mo sí nìyẹn. Àwọn kan níbẹ̀ ni. Àwọn kan tó wá sọ̀rọ̀ pé Arífá ti ń tú àṣírí Elégùṣì tipẹ́. Wọ́n ní kódà kí n wo fídíò tí ó wà lọ́wọ́ àwọn yìí. Wọ́n ní kí n kàn wo bí one minute ní ìbẹ̀rẹ̀. Ìgbà tí mo gbọ́, mo ní ẹ jẹ́ kí n kọ́kọ́ play fún wa ní kájọ gbọ́ ná. Ẹ dé point yẹn o.
Bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ wọn wá sọ ọ̀rọ̀, ó di ọ̀rọ̀ àsọpatì, ká kàn sọ díẹ̀, ká fi síbì kan, odidi ọba.
Ẹ wá ládé orí yín ò ní fọ́ yín lórí.
Ẹni yẹn kọ́kọ́ point àárín yẹn pé Arífá bú kábíyèsí pé adé máa fọ́ wọn lórí. Mo ní bọ̀ tíbi tó ti sọ̀rọ̀ adé yẹn kò dárúkọ kábíyèsí ọba Elégùṣì ń bẹ̀. Wọ́n lálàjẹ́ yìí lẹ́ ń sọ̀rọ̀ báyìí. Wọ́n lé Elégùṣì náà ló ń bá wí. Wọ́n ní kí wọ́n á gbọ́ síwájú àṣírí tó ń bẹ láàrin bí Wùmí ṣe bímọ. Wọn lárífà ti ń tú tipẹ́, ó ń tú àṣírí ọmọ wọn níbẹ̀ ni. Mo lókè.
Immediately he was called that they've given birth. Immediately he was called that they've given birth. Immediately he passed the information to his boss, make dem go bring am. Na she come dey tell am say no, she no fit go anywhere today.
Wọ́n nígbà tí Wùmí bí ọmọ tán, ẹ gbọ́ mi dáadáa kẹ́ ẹ di point yìí. Wọ́n nígbà tí Wùmí bí ọmọ tán, wọ́n lójú ẹsẹ̀ ni wọ́n pe kábíyèsí. Wọ́n ní kábíyèsí wàá pàṣẹ fún àwọn boys wọn pé ẹ lọ gbé òun àtọmọ wá. Wọ́n ní Wùmí wá sọ pé òun ò lè tí ì lọ bì kankan báyìí o, torí pé òun gbọ́dọ̀ sinmi lọ́jọ́ yẹn, àti wípé Mohbad wà around. Ọ̀rọ̀ náà dàbí ìgbà tí mò ń wo fíìmù. Bí wọ́n ṣe fún mi ní fídíò yìí, bí ìgbà tí mò ń wo fíìmù ni. Ẹ já gbọ́ díẹ̀ sí i.
Ah, àṣẹgbímọ lẹ́nu ẹ jẹ́ kó dọ̀túnla, I go rest.
Wọ́n ló béèrè pé kán jẹ́ kó di ọ̀túnla. Ok.
And besides, Mohbad is around. Before Mama Wunmi come go talk to Mohbad, call Mohbad say they get their traditional stuffs wey dem dey do third day wey any of their pikin give birth. Dem go carry Wunmi go do am. Him go follow Wunmi, make Mohbad no worry.
Lára àwọn ìdí tí wọ́n ṣe fún mi ní fídíò yìí ni pé, ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá ń sọ̀rọ̀ èèyàn, àwa máa ń fẹ́ rí fact kó tó di pé a máa tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
In fact, kó nítọ̀hún jẹ́ ọmọ ìyá mi gangan, tó bá ní wọ́n hùwà kan tí ò dá sí ẹ mọ̀, mo máa béèrè pé báwo la ṣe máa mọ̀ pé wọ́n ṣe tí ò dáa?
Wọ́n ṣe tí ò dáa.
Ṣé ó ní nǹkan kan tẹ́ lè fi hàn wá tá a máa lè fi mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ sọ yẹn bó ṣe rí nìyẹn? Ọjọ́ tẹ́ ti ń sọ̀rọ̀ ọba Elégùṣì, mi ìmọ̀ ọba Elégùṣì rè. Bí àwọn ṣe ń wò wá lórí social media làwa náà ṣe ń rí àwọn náà ní social media. Bẹ́ẹ̀tì mo rántí pé ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn náà, bá a ṣe kọ́kọ́ pariwo Sam Larry àti Naira Marley ló pa.
Bẹ́ẹ̀ni.
Á dẹ̀ mọ̀ pé ìjà kankan ṣẹlẹ̀ ní inú ilé.
Inú ilé.
Based on ariwo tí Mohbad ti ń pa, tá a dẹ̀ gbọ́ pé kú, ṣe mọ̀ pé àjẹké lánàá ọmọ kú lẹ́nìí, àjẹ́ àná láti believe pé ó pọ̀ ọmọ jẹ́. So a ti rò pé Naira Marley ní, but later tí ọ̀rọ̀ pé wọ́n jà, wọ́n lọ show, wọ́n jà, nǹkan kan tó dé la rí pé ah, so àwọn eléyìí lè máa fi ikú wa kiri tẹ́lẹ̀ o, but ọwọ́ wọn kọ́ ló kú sí mọ́, ó tún ti di pé inú ilé ló kú sí. Now ọ̀rọ̀ Arífá tó wá ń sọ yìí, wọ́n lárífá tí wọ́n ń tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí ọba Elégùṣì. Mo ló tú àṣírí Elégùṣì wọn ni ẹ̀. Ṣé Elégùṣì ṣe tí ò dáa ni, àbí ṣé Elégùṣì ní nǹkan kan tí wọ́n ṣe pamọ́ tí wọ́n rí pé àwọn èèyàn gbọ́dọ̀ gbọ́ sí ni? Ẹ wọ́n ní rárá, ó kàn ń try láti ba Elégùṣì lórúkọ jẹ́ náà ni. Mo ní ọ̀rọ̀ tẹ́ sọ ti pé méjì.
Ó ti pé méjì.
Ó bà wọ́n lórúkọ jẹ́ àbí ó tú wọn láṣìírí? Ṣe rí ẹni tó bá kú gbọ́ Yorùbá díẹ̀, á mọ̀ pé ìyàtọ̀ ń bẹ láàrin pé wọ́n tú yẹn láṣìírí àti pé wọ́n bá yẹn lórúkọ jẹ́. Ẹ wọ́n ní gbogbo ẹ̀ náà ṣá, wọ́n ní but kí n wo fídíò yìí kó ti ń tú àṣírí yẹn tipẹ́. Ok, ìgbà tí mo wá wo fídíò yẹn, mo wá rí pé lára àwọn ọ̀rọ̀ tí Arífá sọ ń bẹ̀ ni pé bí Wùmí ṣe bímọ tán, wọ́n ní wọ́n pe ọba, ọba dẹ̀ sì ń sọ títí dọ̀là pé àwọn kọ́ làwọn lọ́mọ.
Àwọn làwọn.
Ibo l'Arífá ti wá gbọ́ information yìí? Because wọ́n jẹ́ kí n mọ̀ pé information tí Arífá ní dání òun ló sọ lórí ètò yẹn. Ọba láwọn kọ́ ni àwọn lọ́mọ. Arífá ní bí Wùmí ṣe bímọ, wọ́n pe ọba, ọba dẹ̀ nìkan boys lọ gbé wá. Wùmí wá sọ pé ránṣẹ́ ìbímọ lẹ́ni nìkan jí òdìjọ́ kẹta. Jọ́ kẹta tí wọ́n dá yẹn, wọ́n ní ìyá Wùmí wá pe Mohbad, ìyá tó bí Wùmí, ó wá pe Mohbad pé wá o, nǹkan kan bẹ tí àwọn máa ń ṣe fún ọmọ àwọn Nǹkan kan bẹ táwọn máa ń ṣe nínú ẹbí àwọn fún ọmọ àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ o. Àwọn fẹ́ lọ ṣe fún lọ́túnla o. Ṣe é pé ọ̀túnla ni wọ́n sọ pé Wùmí dá fún ọba tó pè é.
Dá.
Àwọn fẹ́ lọ ṣe kinní yẹn fún lọ́túnla o. Wọ́n ní Mohbad wá lòun máa lọ, pé mọ́mì Wùmí wá ní kó má wọrí.
Àwọn máa lọ ṣe.
A máa lọ, a máa padà.
Na him dey come go. They go do am. The boy come
Wọ́n ní sọ ní ọjọ́ kẹta yẹn, based on gbogbo ọ̀rọ̀ tàrífà sọ.
Bẹ́ẹ̀ni.
Ṣe gbogbo àlàyé tí mò ń ṣe fún yìí, èmi kọ́ ni mo wà ń bẹ̀. Ọ̀rọ̀ tí Arífà sọ sínú program yìí, òun náà là ń gbọ́ tí mo kàn tó ń try láti ṣàlàyé ẹ̀.
Explain it.
Arífà ni wọ́n lọ ṣe bóyá ètùtù àbí nǹkan kan yẹn, wọ́n lọ, wọ́n padà.
Belongs to Oriade. When we get to where Wunmi gave birth, they testify to the fact that yes, wọ́n kúrò ní ọjọ́ kẹta náà, wọ́n dẹ̀ padà dé.
Ibi tí mo fẹ́ lò ń bẹ̀ nìyẹn. Wọ́n nígbà tí wọ́n wá lọ ṣèwádìí níbi tí Wùmí bí ọmọ sí, wọ́n ní wọ́n dẹ̀ jẹ́rìí pé lóòótọ́, nígbà tí Wùmí bí ọmọ tán, ọjọ́ kẹta sígbà yẹn, wọ́n kúrò níbẹ̀ lọ síbì kan, wọ́n dẹ̀ tó padà sọ́dọ̀ àwọn. Ọ̀rọ̀ náà jẹ́ nǹkan tó jẹ́ pé ó rú mi lójú gan, because bí gbogbo àgbáyé ṣe lọ́ba ló lọ́mọ, ọba dẹ̀ sọ pé ṣáwọn wàá dá ọmọ tàwọn mọ̀, àwọn láwọn kọ́ làwọn lọ́mọ. Gbogbo ọ̀rọ̀ tàrífà tó wá sọ yìí náà pé wọ́n tún lọ ṣèwádìí níbi tí Wùmí bímọ sí, wọ́n dẹ̀ sọ pé jọ́ kẹta wọ́n lọ. Wọ́n sọ débi pé kábíyè lọ bàbá Mohbad pé mo ṣe máa, in fact, mo máa fi yẹn invite bàbá Mohbad padà sórí program pé ká bí wọ́n pé ṣáwọn náà sin placenta ọmọ. Wọ́n ní simple thing táwọn fẹ́ kí n béèrè ni pé kí n kàn bí wọ́n pé placenta ọmọ, gẹ́gẹ́ bí bàbá ọmọ tó bí àkọ́bí, wọ́n ní kí n bí wọ́n pé ṣáwọn náà sin placenta ọmọ. Ok, ẹ mo ní tiẹ̀ ti dá bẹ́ẹ̀ ṣe dá mi padà sọ́dọ̀ bàbá Mohbad yẹn, mo máa ṣe yẹn, màá wá bí wọ́n. Wọ́n ní tó bá ti àdìpọ̀ nǹkan náà sin placenta ọmọ, wọ́n lọ́rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀, ibo wà ní placenta gbà lọ. Now, kókó ọ̀rọ̀ tó wà ní ọ̀rọ̀ yẹn ni pé wọ́n lárífà ń tú àṣírí ọba. Àwọn kan sọ bẹ́ẹ̀, wọ́n ló ń tú àṣírí ọba jáde. Wọ́n ní pa ọba tó wá pè wọ́n wípé kó má tú àṣírí ọba mọ́, wípé iye kíye tó bá fẹ́ gbà wọ́n láti lẹ́yìn ìgbà yẹn, wọ́n ló tó wá tún gbé voice ẹni yẹn náà jáde. Ṣó tú àṣírí ọba ni àbí ó ba ọba lórúkọ jẹ́? Wọ́n ló ba ọba lórúkọ jẹ́ ní kí n dì mú. Ok, eléyìí tẹ́ sọ fún mi, àwa máa discuss ẹ̀ ní rédíò wa pẹ̀lú àwọn QH Radio family. Ẹni yẹn dẹ̀ sọ pé àwọn náà máa wà lórí rédíò, àwọn máa gbọ́, wọ́n dẹ̀ náà máa gbọ́ nǹkan tí gbogbo àwọn èèyàn bá ń sọ. Tó DJ Babs J, ẹ jẹ́ àgbà ọ̀dọ́ yín wá ní ká tó lọ sọ́dọ̀ àwọn aráalé.
Bàbá. Ah, ẹ ṣe rí ọ̀rọ̀ tá ọ̀rọ̀ yìí, màá máa tẹnu mọ́ nǹkan kan ní gbogbo ìgbà tí n bá ti ń wá sórí ètò, which is Ọlọ́run ọba ò ní jẹ́ kí àṣírí tètè, kí wọ́n tètè jẹ́wọ́ ara wọn sìn.
Ah, àdúrà lẹ ṣe àbí pé?
Kì í ṣe pé àdúrà ni, torí the more bó ṣe ń delay, the more náà làṣírí wọn ṣe ń tú sí.
Bọ́n ṣe ń delay, làṣírí ṣe ń tú.
Bó ṣe ń delay ọ̀rọ̀ yìí, màá máa sọ ní gbogbo ìgbà. Ẹyẹ tún máa wò tó bá máa tún fi bí ọ̀sẹ̀ díẹ̀ sínsìn, ẹ tún rí i pé àṣírí kan tó tún ń bò náà tún tú síta.
Again, again.
Ṣé wọ́n jẹ́ ká mọ̀ látilẹ̀ wípé ìgbà tí ó kúrò ní
Ok, pé bóyá ǹjẹ́ àmọ̀ pé ó gba ilé alágbo ibi tó bímọ sí, torí wọ́n nílé alágbo ni according to them.
Ibi tó bímọ sí lọ. Ṣé wọ́n jẹ́ ká mọ̀ síbì kan padà.
A gbọ́ ní kó gbàbẹ̀ lọ síbì kan, ó padà.
Gradually, gradually, a máa máa gbọ́ òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ máa máa fi ara hàn. Wọ́n á fẹ́ bò mọ́lẹ̀, wọn ò ní rí bò. Alájì, ṣé mọ̀ pé tí a bá gbé kòkó, ayé ti da yẹ ọ̀làjú, ká sọ pé a gbé pot, tó bá tó stage kan, ìdérí pot yẹn kò ní dúró dáadáa lórí pot gan mọ́.
Bẹ́ẹ̀ni. Pé tí nǹkan tá a gbé bẹ̀,
Tá a bá gbé nǹkan kaná lórí pot, tó bá ti gbóná, tó bá tẹ̀sí pẹ́,
Ah, ah, tó bá ti gbóná, ó máa push ẹ̀ sókè báyìí.
Push ẹ̀ sókè.
Ní tá a gbé kaná gan, àwọn èèyàn máa gbóòórùn ẹ̀, ní tẹ́ ẹ̀fẹ̀ fún yẹn jẹ.
Ìtẹ́ ẹ̀dẹ̀fẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ ti ẹ̀ ń dáná, ó ti àlọ́ jẹ́ rice, irú rice Ghana yìí ló ń sè.
Pot àgbẹ̀nu òkè o.
Agbẹnu òkè, ìdèrè á máa ṣí, àwọn èèyàn á máa perceive ẹ̀. Òun ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Gbogbo ohun tó ti rò bóyá wọ́n bò láti ìbẹ̀rẹ̀, tó ti bò, tó ti fi ọwọ́ ara wọn bò mọ́lẹ̀, òun ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ń sìn, tó fi lè di wípé àṣírí tí ó gbà. Ṣé ilé èèyàn kan ló ń gbà lọ lẹ́yìn téèyàn bá bímọ ni? Aláàjì, ẹ jẹ́ ká kọ́kọ́ fojú wò láàrin yẹn. Nígbà tó bímọ, ibo ló lọ? Ọ̀rọ̀ ẹ sọ fún àwa wípé wọ́n lọ ṣe ètùtù kan lé àwọn.
Ìyẹn wọ́n nígbà tí ìyá Wùmí, according to Arifa, ìtàrífà sọ, Wọ́n ní ìyá Wùmí wá pé Sọ́kọ.
Tí ìyá Wùmí, ń ta gbọ́. Mohbad. Ọkọ ọmọ.
Sọ́kọ ni àbí bàbá ọmọ láti ẹ̀ pé?
Ọkọ ọmọ.
Ok, ọkọ ọmọ ẹ̀.
Ọkọ ọmọ náà ló máa fẹ́ pé.
Pé dákun o, tí àwọn bá bímọ, àwọn máa ń gbé wọn lọ ṣe ètùtù kan bì kan o, pé àwọn dẹ̀ ń lọ ní
Máa yín lọ. Ntẹ́ ẹ̀ sọ fún mi láti ilẹ̀.
Àwọn dẹ̀ ń lọ ní ọ̀túnla o. Wọ́n ló wá lóun máa lọ wá ní kó má wọ̀rì.
Alájì.
Pé a máa lọ, a máa sáré padà.
Alájì, ntí mi ò mọ̀ pé mo tiẹ̀ bá mo bá bàbá mi kan mo bá wọn dọ̀wẹ́kẹ́ of recent. Ẹ má bínú pé mo kọ̀ ọ̀yà, ó fẹ́ jọra wọn ni. Torí mo bá wọn dọ̀wẹ́kẹ́ kan pé Mohbad òun ló ṣekú pa rẹ̀, because ayé ti wà so advanced débi wípé tí ara bá ń fu ẹ, tó bá ṣe kinní, lọ sí hospital. Ìṣètì tó lè sọ fún ìyàwó ẹ pé ìyàwó mi, mò ń bọ̀, èmi àtọmọ mi kò fẹ́ stroll jáde, tó dẹ̀ ní bẹ́ẹ̀dẹ̀ Ọlọ́run kankan sọ.
Àbí mo fẹ́ gbé ọmọ igba tẹ́gùn jáde.
Ẹ mo fẹ́ ra kò fẹ́ stroll jáde, wàá lọ wàá bọ̀. Mo ní irú èmi yìí, even gan ìyàwó tá a fẹ́ níṣu lọ́kàtà jọ ń wojú ara wa lé 24/7. Tásìkò bá tó, téèyàn bá ti ń rí pé kinní, mò ń bọ̀ ni, olú ẹ̀ ti lọ sí hospital dé. Nǹkan báyìí mo fẹ́ ṣe, nǹkan báyìí mo fẹ́ ṣe. Ah, daddy mi ní irọ́ pé kinní kan kinní kan. Mo ní daddy mi báyìí sẹ́yìn gan lè gbàrú ẹ̀ kọ́ wá sọ fún mi pé mo bímọ ọmọ tí mo bí tèmi bí o, kó jọ bàbá àwọn bàbá bàbá àwọn kan nínú family àwọn brother.
Bẹ́ẹ̀ni. Kò ń ṣe family daddy yín o.
Mo ní kò jọ yín o, mo ní bó jọ yín gan-an, ó máa ní nǹkan míì nú o.
Ṣé ẹ tiẹ̀ tó wá rí ọ̀rọ̀ àwọn àgbà tí wọ́n ní ìwà tó bá ń bẹ lọ́wọ́ ọmọ ló máa ń mọ́ ọmọ ṣòkìgbẹ́?
Bẹ́ẹ̀ni. Ìgbẹ́, bẹ́ẹ̀ni.
Àwọn believe pé ṣe rí àwọn ìyá wa yẹn, ó dàbí káwọn ìyá wa tí wọ́n ti dàgbà yẹn kán tún padà wà ní ọlọ́mọge kékeré.
Ọlọ́mọge kékeré.
Ayé tí wọ́n yẹn dáa, ayé àwọn ìyá wa yẹn dáa.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàrin ìyá wa kan àti ẹnìkan bí àbúrò wọn, obìnrin làwọn méjèèjì. Ìyá wa yẹn wá ń sọ fún onítọ̀hún wípé àwọn ti bọ́ rí ọkọ o, ọkọ tó máa fẹ́ ó wà Nàìjíríà o, pé so yóò dẹ̀ máa wá sí ọ̀dọ̀ ẹ ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan o.
Ẹ̀kọ̀ọ̀kan.
Ìyẹn wá béèrè ẹ̀ẹ̀kọ̀ọ̀kan bíi báwo? Ah, wọ́n ní bíi ó lè máa wá sọ́dọ̀ ẹ lọ́dọọdún. Wọ́n ló ní "Ai, ọdọọdún kẹ̀? Ah, òun máa máa yàlé o." Ah, ìyá wa wá rò pé ọ̀ yàlè kẹ̀, ọdún kan péré. Ah, mo ní mọ̀mọ́, ọdún kan náà pé. Ọdún kan yẹn ò jọ àwọn ìyá wa yẹn lójú.
Lójú.
Ibi tí mò ń lọ nìyẹn. Àwọn ò rí ọdún kan bíi pé kò yẹ kó mi mọ́ lè mára dúró lójú tiwọn. Bó ṣe mọ̀ pé ibi táyé dé dúró sí, one week ti pẹ́ jù fẹ́ lọ.
Ọjọ́ 3 ti pẹ́ jù fẹ́ lọ.
Ẹ ti get. So àwọn ìyá wa yẹn, ẹ̀yin ẹ wo irun tí wọ́n máa ń dì. Àwọn èyí dirun ju pàtẹ́wọ́, ṣùkú, àdìsẹ́yìn, pàkó ẹlẹ́dẹ̀.
Ìpàkọ́ ẹlẹ́dẹ̀.
Àwọn irun yẹn ló dáa jù. Àmọ́ ní ìsìn, wig ẹlòmíì 1.5 million ni.
Ó dẹ̀ ń wọlé báyìí.
Lẹ́sùgbè wig sórí. Ìgbẹ́ bá wo wig orí ẹ̀ gan sí sórí àwọn ìyá wa, irun tán ìyá yẹn dì, irun tí wọ́n gán tó wá fàyè ju wig 1.5 million lọ. Kókó tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé ayé dáa nígbà ayé àwọn ìyá wa.
Yàwá, bẹ́ẹ̀ ni, òun ní ṣẹ́rí.
Tí wọ́n bá lọ, tí wọ́n bá bọ̀, wọ́n sọ fún wa débi pé láyé ìgbà kan, ọkùnrin tó fẹ́ fẹ́ obìnrin, wọn gbọ́dọ̀ jọ wọlé, ẹsẹ̀ ni wọ́n fi sinra wọn dé ilé. Tó bá ti délé wọn náà, tó wá nífẹ̀ẹ́ ara wọn, wọ́n lè pò ilé mẹ́ta. Tẹ́yìn bá ti sin ìyàwó yín dé ilé tiwọn, Ojú rẹ̀ ò ní gbà, òun náà tó sin ẹ̀yin náà padà sí, ṣùgbọ́n kò ń ṣe pé ẹ máa wọlé.
Ẹ túnjọ rojọ́. Àtúnjọ rojọ́ padà.
Ṣùgbọ́n sí ayé ti yí padà.
Wọ́n máa dẹnu ọ̀nà.
Láyé ìgbà kan, tí wọ́n bá bí ọmọ kéékèèké, ọjọ́ keje lọmọ máa lajú. Àmọ́ ń sìn, ọmọ mi bí ó ṣe gbé blow jáde rèé pé ayé tá a wà yìí
Always guide ni.
Ibi tí mo wá lọ tí mo fi sọ pé ìwà ọmọ ló máa ń mọ́ ọmọ ṣòkìgbẹ́ ni pé, ṣe rí, wọ́n ní bí obìnrin bá ṣe rí, òun la ṣe máa ń ṣe àna ẹ̀.
Àánú ẹ̀.
Ayé ti bàjẹ́ débi wípé ọkùnrin burúkú wọ́n wà níbì kan. Obìnrin gidi á lọ fẹ́ ọkùnrin tí ò dáa. Ọkùnrin gidi á lọ fọ́bìnrin burúkú.
Burúkú.
Ẹni bá wá níyàwó tó wá ní DJ Babs J, ṣẹ́yìn lẹ fẹ́ lágbájá? Tó ní bẹ́ẹ̀ ni.
Ṣé kò dáa ni? Ó dáa. Ó kàn jẹ́ pé bí àràǹdìgbà tẹ́ ṣèyàwó pẹ̀lú ẹ̀ yẹn, a tún rí láwọn hòtẹ́ẹ̀lì bíi báyìí, hòtẹ́ẹ̀lì bíi báyìí.
Àwọn ibì kan.
Ah, but ó ṣe bímọ ni. Ní tó jẹ́ àsọ fún yín náà nìyẹn. The first thing tó máa kọ́ wá sí yín lórí ni pé kẹ́ lọ ṣe DNA.
DNA.
Ìyẹn lẹ máa fi mọ tí wọ́n ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Torí gbogbo ọjọ́ kẹta tẹ́ ṣèyàwó yẹn, a sì rí ní eré àbí báyìí lóòtẹ́ẹ̀lì o.
Bẹ́ẹ̀.
Ṣé òun àbí ó ẹ wò fọ́tò yẹn rè. Lóòótọ́ iwájú hòtẹ́ẹ̀lì ti rí, kò ń ṣe pé nù yàrá bẹ́tẹ̀ tó lọ sí hòtẹ́ẹ̀lì náà ní ok. Níta máa fi yẹjú gbogbo ọ̀rọ̀ yẹn ni pé mo kàn máa ní kó ṣe DNA ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Ṣe é rí pé ó ti parí?
Alájì.
Kẹ́ wá sọ fún ọmọ kó wá di rántó.
Aha, ntí ò tiẹ̀ wá ṣe ó ṣe rí ntí òun ni mo yẹn sọ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí á fi ń gbára wa níyànjú ni. Tó bá ti ń di pé kò tiẹ̀ nídìí pé ọkùnrin pé ó ń pè ìyàwó ẹ̀ sọ fún pé mo fẹ́ lọ ṣe DNA mọ́ ń sìn. Ìtí mo fi sọ bẹ́ẹ̀ ni pé tí o bá pè, tó bá sọ fún pé o fẹ́ lọ ṣe DNA, lọ́kàn obìnrin yẹn káàtì ẹ̀ sọ pé rọ́ ń gbé bóyá kò yàn àlè, kò ṣe nǹkan kan, bí àwọ̀ ló ní o ti ṣe.
Àwa rò pé ṣé ò gbà mí gbọ́ ni.
Tó gbà mí gbọ́ ni.
In fact,
Meanwhile ìgbàgbọ́.
ẹ tó wá jẹ́ pé wọ́n rìnrìn kùnrin yẹn, àwọn gan ni wọ́n wá kọ́kọ́ bú ẹkún. Á lóhun míwàá tẹ bá wá di ọ̀rọ̀ yẹn, ó jẹ̀bi.
Èmi. Ó dẹ̀ jẹ̀bi.
Ṣé ẹni tó wáyé pé kò ní kankan láà ní, ah, Mr DJ Babs.
So believe me, àbí?
Oh, ṣá believe me anyway, kò sí wàhálà.
Kò sí wàhálà.
Àbọ̀ àbá lọ̀rọ̀ ẹ̀, àbọ̀ àbá òun lọ̀rọ̀ ẹ̀ gbà ọmọ rẹ̀.
Ẹni tí ó bá wá ní làákàyè, obìnrin tó bá ní làákàyè, mi ì bọ́ àwọn obìnrin o, mo kún ló ń sọ ní o.
Ok.
Obìnrin tó bá ní làákàyè, ṣé mo pé ó lè cash out nínú nǹkan yẹn. Pé o ní mo kàn fẹ́ fún ọ ní business idea ni o.
Ọyẹ ṣáwò ẹ tún ti ń fún ọ ní business idea. Ọ̀ya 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 ọ̀ya.
O believe me, ok, ó dé mi lójú pé wọ́n ló ní ọmọ yìí.
Ok, ọ̀ya.
Jẹ́ ká wá lọ, a máa lọ on a normal lawyer level. Tó bá jẹ́ pé DNA bá prove mo fẹ́ ní ẹlẹ́rìí o.
Mo fẹ́ lẹ́lẹ́rìí wá gbọ́.
Tí ó bá jẹ́ wọ́n ló ní
Kò ń dẹ̀ ṣàwàdà. Tó bá pè wọ́n ló ní, máa gba 500K.
500K kéré.
Ẹnu òun náà ti máa yóò mọ capacity ọkọ̀ tó fẹ́ tí òfin ní jó àwàdà.
Ẹ ká tẹ̀ wá sọ ok,
Tó bá jẹ́ pé 100,000 ló lè gbà lọ́wọ́ ẹni yẹn tó máa filẹ̀ pé wá o, nítorí mú wáyé, mo rí pé ìwúrí ló jẹ́ fún mi, ṣùgbọ́n ò ní ṣe lọ́fẹ̀ẹ́ o.
lọ́wọ́ ẹ̀ wàá gbà jáde lọ́fẹ̀ẹ́.
Nínú kó o má ṣe, kémi náà fi yẹn wú pé má ṣe, ṣùgbọ́n tó wá kó fẹ́ ṣe, wàá sanwó.
Má ṣe, wàá sanwó.
Ó yá, mú kan.
So wàá mú kan pẹ̀lú dùnú because ó sọ̀ fún ẹ
Tó bá tó wá lọ ṣe, tó bá tó wá lọ ṣe, yàtọ̀ sí pé fún lówó, inú ọkùnrin á tó wá dùn.
tó wá dùn.
So ẹ ṣàtúntì fáwọn obìnrin business idea báyìí.
Ẹ mo kàn fún one business idea ni.
Tó ẹ̀yin ìyá wa, idea kan tó nìyẹn o.
Ẹ wá imagine Alhaji, àti ibi tá à ń lọ gangan àti ìdèbẹ̀ o,
Àti ìdébẹ̀.
but gẹ́gẹ́ bá a ṣe ń sọ wípé à ń fi ọ̀rọ̀ yìí a fi ń gbara wa níyànjú.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé obìnrin tó jẹ́ wípé ó ní bá nínú, tó dẹ̀ jẹ́ wípé ó fẹ́ challenge ọkùnrin, ò fẹ́ challenge irú obìnrin bẹ́ẹ̀ yẹn, mi ò rí anything tó jẹ́ wípé ó bá ní pé kó gbé ọmọ kó dẹ̀ lọ ṣe silently.
Ṣé ẹ mọ̀ pé nǹkan kan ló máa ń mú ọgbọ́n wá?
Bẹ́ẹ̀ ni.
Ìgbà táwọn yẹn ti rí ọ̀rọ̀ ti wù mí bó ṣe lọ yìí, wọ́n á fẹ́ máa tẹ̀lé irú idea àti yìí tẹ̀sán yẹn.
Silently because ẹ sálẹ̀ ní mi lè gbọ́mọ jáde
Torí belief ọkùnrin ni pé àti sọ fún ni lọ ṣe DNA ṣe àwádìí tá a mọ̀ fàfàfà.
tá a bá fà
Ṣùgbọ́n tá a ti wá rí i pé ayé tó ti bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ tá tí ò bá gbọ́ yín kì í ní òkè ń bàjẹ́.
inú ò ń bàjẹ́ o.
Ṣe é pé oríṣiríṣi ọkọ làwọn obìnrin ń fẹ́ láyé òde òní?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rọ ọkùnrin mi, babalá fake life ló ń lò.
Ló ń lò.
Ó dẹ̀ present rẹ̀ fún ìyàwó ẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin tó dáa. A ti rí mechanic tó jẹ́ pé mọ́tò tó bá yẹn tó ṣe ló ń gbé lọ títì.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àwọn obìnrin tó like fancy car, wọ́n kó sínú ẹ̀, wọ́n àmọ́ kí mechanic ni.
Don't like a fancy car. Bẹ́ẹ̀ ni.
Ó ti gbé wọn káàkiri, ó ti ń dọ́gbọ́n gbowó pé mọ́tò ìgan mẹ́rin lòun ní, ìkan wà níbẹ̀ yẹn, ìkan wà ní kinní kan, ìkan wà ní kó tó mọ̀ pé òun kọ́ ló ní mọ́tò, ó ti lóyún.
Àwọn kọ́ ló ní mọ́tò. Bẹ́ẹ̀ ni.
Ó ti lóyún fún mẹ́kò.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ náà dẹ̀ ni obìnrin míì wà tó jẹ́ pé láti irun orí ẹ̀ dé ẹsẹ̀, fake life, irọ́ ti ba yé ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Irọ́ ni. Bàbá, irọ́ ni.
Àwọn bàbá wa dẹ̀ máa ń sọ̀rọ̀, wọ́n léèyàn méjì òkè ń pàdánù irọ́.
Láyé.
Bẹ́ẹ̀ ń tà ń parọ́ fún òbá mọ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹni tó ń parọ́ ẹ bọ̀, àwọn ẹlòmíì gan tẹ̀ tó máa ń wà kárí dèwé.
Ìwọ tó ṣà ń parọ́ máa mọ̀ fúnra ẹ̀.
Àwọn ká padà sórí ọ̀rọ̀ tẹ́ béèrè, Aláàjì, tí gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ bí tí ò bá gbọ́n yìí kì lóòótọ́.
Ṣẹ̀gbìn tá a gbọ́ nípa obìnrin ló ń mú ọkùnrin ṣèwádìí pé à ibi tọ́rọ̀ ìdé dúró yìí, ó máa lọ ṣe DNA ọmọ yẹn kó kàn fi máa mọ̀ dájú.
Bẹ́ẹ̀ ni. Pé ibi tọ́rọ̀ yìí dé dúró, DNA.
Èmi á wá rọ bàbá wa Elégùṣì.
Ok.
Màá padà sí ọ̀rọ̀ tí mo sọ nígbà kan tí wọn.
Torí méjì lọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Méjì lọ̀rọ̀ yẹn. Ṣé wọ́n parọ́ mọ́ wọn ni àbí wọ́n tú àṣírí?
Wọ́n ní Ẹ ìṣẹ́ wá rí even gan rí arrest tó arrest ẹni tó arrest lọ́dọ̀ tèmi. Tẹ bá rántí program kan tá a ṣe ń gbà kan táwọn èèyàn wa tí mo dẹ̀ believe pé wọ́n máa rántí dáadáa, a ti sọ wípé Elégùṣì ní láti jáde, ọba Elégùṣì ní láti jáde láti sọ̀rọ̀ clearly pé
Alájà àbíbá náà gbégbó sà fún yín. Wọn náà point tẹ̀ mú wáyé pé ẹ̀gbọ́n ni program producer.
wọ́n máa sanwó fáwọn Producer.
Wọ́n monitor gbogbo ètò tó ń lọ lórí rédíò.
Ẹ̀ wọ́n láti fowó kún owó oṣù wa.
Mr. Afini ní ìdí tí àwọn ìṣe lọ wedding nìyẹn.
Kí ló dé?
Wọ́n náà mọ̀ pé wedding tẹ́ ẹ lọ tí wọ́n máa jó tìkẹ́tìkẹ́ tìtìkẹ́ tìkẹ́, wọ́n ní lẹ́yìn gbogbo ẹ̀ náà DNA ó sọ pé ẹni ẹ̀kọ́ ló lọ́mọ
Lẹ́yìn gbogbo ẹ̀ náà kó ló lọ mọ́.
Wọ́n ní wedding tẹ́ ẹ lọ tí ò ní pẹ́ ní tó fi ẹ kóbìnrin gbé ìwà tó dáa lọ sílé ọkọ.
That is it.
Àwọn ìyá wa á tán bá jẹ́ pé ní tó bá ti kú nínú wọn tó bá tún lè padà wálé ayé kàn ìyá yẹn tó padà wá.
Ọlọ́run, tó bá lè rí Reincarnate wá sáyé. Aláàjì.
Because ayé ti bàjẹ́ nípa ọ̀rọ̀ fún yín.
Ká padà sórí ọ̀rọ̀ wa. Tẹ bá rántí gbà yẹn, a sọ fún ọba Elégùṣì wípé kó jáde kó sọ̀rọ̀. Ìgbà yẹn là ń discuss lórí wípé ṣé orí adé lè sùn tàṣà.
Ok.
Tẹ bá rántí.
Bẹ́ẹ̀ni.
But nísìnyìí, nígbà yẹn a sọ wípé ọba Elégùṣì sọ wípé àwọn kọ́ làwọn lọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Táwa dẹ̀ mọ̀ wípé bó pẹ́ bóyá
ẹni tó lọ mọ ọ̀rọ̀ ajáde.
Ọ̀rọ̀ ajáde, then kó tó pẹ́ jù, kó tó dìtìjú, kó tó di nǹkan tó jẹ́ wípé ó máa lose, wọ́n lè lose ọmọ, wọ́n lè lose the throne. Wọ́n ní láti jáde láti wá sóòótọ́ ọ̀rọ̀. Tó bá jẹ́ pé wọn ò mọ nǹkan kan pa ẹ̀kọ́ sọ plainly. But nísìnyìí, Aláàjì, mo kàn fẹ́ pé àkíyèsí
Àkíyèsí wa, ok.
Àwọn ò sọ pé òótọ́ ni, àwọn ò sọ pé irọ́ ni, àwọn ò sọ pé wọ́n tú àṣírí, àwọn ò sọ wípé bóyá wọ́n sọ tí wọ́n sọ. Àmọ́ arrest tí wọ́n ní wọ́n lọ arrest yẹn, Aláàjì, ẹni tó bá jẹ fùkù lára ń fu o. Mo kàn mú point yẹn jáde láàrin yẹn ni because.
Mr Samuel láti Dubai, wọ́n lọ gbégbó sà fún yín.
Dosa. Èmi náà gbà.
Wọ́n ní point ẹ ti gbà. Ìbọn ṣe fún ẹgbẹ́ fáwọn náà kà á mú bẹ̀ ni.
Ẹ̀yin ní irú ọ̀kẹ́ tó gbé dọ́dọ̀ mi náà lẹ́tí ẹ̀yin náà ti mú tọ̀dọ̀ tí ń bẹ̀.
Mr Samuel láti Dubai, akínyìn o, ṣàlàfíà lẹ́wà. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
So kò yẹ kó jẹ́ wípé wọ́n máa lọ arrest ẹni tó lọ arrest yìí.
Kò yẹ kán arrest.
Kò yẹ kó arrest.
Ẹ má gbàgbé.
Bó ṣe tún wá arrest yẹn náà.
Mo fẹ́ ká mọ̀rọ̀ yẹn láti lẹ̀. Ṣe é pé méjì lọ̀rọ̀ tí wọ́n ti jáde. Àwọn kan ní ó parọ́ mọ́ Elégùṣì.
Ó parọ́ mọ́
Àwọn kan ní ó tú Elégùṣì láṣìírí. Ṣe é pé méjì nìyẹn?
Méjì nìyẹn.
Ìyàtọ̀ dẹ̀ ń bẹ láàrin méjèèjì.
Méjèèjì. Ẹ ìṣẹ́wárí ibi tẹ́mi náà ń lọ, orí ẹ̀ náà ló dálé.
Ó yá.
Ìdí mo yẹn ní kò yẹ kí wọ́n arrest ni pé ṣebí wọ́n ti sọ fún wa wípé àwọn ò mọ ní nǹkan kan ṣe pẹ̀lú Wùnmí, àwọn ò mọ nǹkan kan nípa ọmọ Wùnmí.
Ẹ bẹ́ẹ̀ ni.
But tó bá jẹ́ pé lóòótọ́ ni, kò yẹ kó arrest. But nísìnyí tó bá arrest yẹn, ibì kan la máa darí ẹ̀ lọ.
Àwọn wá sọ pé ńgbà tí
Torí pé ó ti ń jọ ìbanilórúkọ jẹ́ àbí?
àwọn làwọn ò mọ kankan pa ọmọ. Ìbàlórúkọ jẹ́ làwọn rí.
Làwọn rí.
Ojú ìbàlórúkọ jẹ́ làwọn fi wò ó.
Làwọn fi wò ó lọ ṣe make arrest yẹn.
Náà fi rò pé òkè ní táwọn ò mọ̀ ń pa ẹ̀, ẹnìkan dẹ̀ bọ́ sórí mídíà, ó dẹ̀ ń sọ wọn láwọn máa gbé onítọ̀hún. Ṣùgbọ́n nínú bó ṣe gbé onítọ̀hún, ṣe é pé tó bá pé wọ́n mọ̀ ń pa ẹ̀, àsìkò tí àṣírí máa tú rèé o.
Máa tú Ibi tí mò ń lọ gángan náà nìyí pé Alájì, àwọn ò sọ pé òótọ́ ni, àwọn ò sọ pé irọ́ ni, àwọn ò sọ pé bóyá títú àṣírí ni àbí bíbani lórúkọ jẹ́. Àmọ́ ọ̀nà méjì tèmi náà wá dúró lé lórí náà ni pé tó bá jẹ́ ìbanilórúkọ jẹ́, á jẹ́ wípé arrest wọn jẹ́ new.
Ok, ẹ tọrọ yẹn sọ.
Tó bá jẹ́ pé ìbanilórúkọ jẹ́, tó bá jẹ́ wípé ìbanilórúkọ jẹ́.
Ok. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ọ̀rọ̀ méjì ló wà nílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan ní ó ba ọba lórúkọ jẹ́, àwọn kan ló tú àṣírí ọba.
Jẹ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ wá ní tó bá jẹ́ pé ọba ò ṣe tó jẹ́ pé ó ba ọba lórúkọ jẹ́ ni, ẹ ló dá bó ṣe arrest
ṣe lórúkọ jẹ́ Bó ṣe ó dá bó ṣe arrest, torí gbogbo èèyàn kò lè máa bọ́ sí social Láti máa bà yẹn lórúkọ jẹ́.
social media láti máa bà yẹn lórúkọ jẹ́. Ṣùgbọ́n tó bá wá jẹ́ pé ọba ṣe ó tú wọn láṣìírí ní kọ́.
Alright, Ẹni yẹn náà láti wá fight back.
Pé ọba níta ẹ ṣe la sọ.
Lásọ. Ẹni yẹn láti fight back. Ìdí tí mo fi ní ẹni yẹn láti fight back ni pé kó má jẹ́ wípé in tóun mọ̀ tó dẹ̀ jẹ́ news sí tó mọ̀ pé orí òdodo lòun wà, àtàwọn evidence tóun ní.
Àtàwọn evidence tóun ní lọ́wọ́. Ok, mo ṣẹ̀ wá mọ̀ ìdí tó fi Mo ṣẹ̀ mọ̀ ìdí tó fi ń gbé gbòòsà fún
He needs to fight it. Àmọ́ àwọn tẹ́ a máa wá gbé iṣẹ́ fún gangan
láti jẹ́ ká mọ̀ ta ló jẹ̀bi, ta ló jàre nínú àwọn méjèèjì.
Ta ló jẹ̀bi? Àwọn ni a máa wá rọ̀ la máa bẹ̀.
Àwọn wà ní.
Àwọn ọlọ́pàá.
Ok.
Àwọn lọ́n láti ṣe proper investigation.
Ọ̀rọ̀ yẹn ti ń clear, ó ti ń clear sí mi báyìí. Mo ṣẹ̀ wá ń get nǹkan tẹ́ ń sọ.
Alájì, mo mọ̀ọ́mọ̀ gé àwọn ọ̀rọ̀ yìí kéékèèké nítorí káwọn èèyàn lè bá understand, because kọ́ má bàa sọ pé àwa náà à ń bá èèyàn kan lórúkọ jẹ́ àṣekínní kan.
Kókó tẹ́ fẹ́ fàyọ ni pé tó bá jẹ́ pé wọ́n wá ọ̀rọ̀ yẹn lọ, wọ́n wà bọ̀, wọ́n wá rí i pé Elégùṣì kọ́ ló lọ́mọ.
Ló lọ́mọ.
Elégùṣì right.
Wọ́n right.
Bí wọ́n ṣe arrest Àrífà yẹn.
Wọ́n lè láti tí wọ́n bá tiẹ̀ tí wọ́n bá tiẹ̀ lè bí wọ́n bá fẹ́ fìyà jẹ wọ́n lọ títí, wọ́n ní láti fine wọn.
Ìyẹn ni pé tó bá jẹ́ pé Elégùṣì ò mọ̀ kankan pa ẹ̀, Àrífà ló jẹ̀bi lẹ́ sọ yẹn.
Wọn ò mọ kankan pa ẹ̀. Àrífà nìyẹn, ó jẹ̀bi.
Ẹni ṣùgbọ́n tó bá jẹ́ pé Elégùṣì mọ̀ nípa ọ̀rọ̀ ọmọ yẹn, Elégùṣì ló jẹ̀bi. Ah, ẹ̀yin kò
Àrífà ní láti fight.
Ẹ̀yin kò ń ṣe adájọ́ ni. Ẹjọ́ tẹ́ ẹ dá ìclean gan, because ẹ ti fún Elégùṣì Ẹ lè lọ rán àti lọ rán bẹ́ẹ̀, àákànfin ṣe adájọ́ QH Radio, but ẹjọ́ tí inú bílẹ̀ ti máa dá.
Ó lè kí n gbé kí ní. Inú bí náà ni kò ní lè tẹ́.
Torí pé ẹni ó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n, wọ́n á rí pé tẹ́ ẹ sọ yẹn, ẹ ti pín sí méjì. Ẹni tó bá jẹ́ pé wọ́n tú gbogbo ọ̀rọ̀ yẹn yẹ́bẹ́yẹ́bẹ́ o, wọ́n wá rí pé Elégùṣì ò mọ̀ kankan, bóyá Elégùṣì ò tiẹ̀ fẹ́ wù mí rí, Elégùṣì ò tiẹ̀ súnmọ́ rí débi pé wọ́n á tiẹ̀ lọ lóyún fún yàn, ẹni Àrífà ó yẹ kó jẹ́ fine. Ṣùgbọ́n tó bá pé Elégùṣì ṣe àwọn nǹkan yẹn, tárífà wá tú wọn láṣìírí, ó túmọ̀ sí pé Àrífà ò jẹ̀bi.
Kò jẹ̀bi.
Elégùṣì ló jẹ̀bi. Ọlọ́pàá, ó dọwọ́ yín o.
Ọlọ́pàá la máa ti ọ̀rọ̀ yìí sí lọ́rùn pé kọ́jọ́ nítorí Ọlọ́run, torí Àrífà tó lọ arrest yìí, ó tún lè fún wọn ní Guideline, ó tún lè tàn mọ́lẹ̀ sí tó wà lẹ̀, torí tó bá jẹ́ wípé òótọ́ ni Àrífà ń sọ, á jẹ́ wípé there is something behind the carpet tó sì tún bò.
guideline. Ok, tó bá jẹ́ pé òótọ́ ni, ó mì pọ̀rọ̀ yẹn máa pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀rẹ́ yìí ó sì tún máa pọ̀ jù báyìí lọ.
Àfi kí ọlọ́pàá tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀, ká mọ ta ló jẹ̀bi, ta ló jàre, ká tó mọ ta gangan la máa dá lẹ́bi.
La máa dá lẹ́bi, torí wọ́n ti fi ọ̀rọ̀ yìí, wọ́n ti fi falẹ̀ already. Àwa gan náà ti wá ní sùúrù because a ti rí i pé bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, mọ́ àṣírí sí wà, mọ́ àṣírí sí wà tó dẹ̀ jẹ́ wípé ó serious, because tí wọn ò bá gbé ìdájọ́ gidi lẹ̀ lórí ọ̀rọ̀ yìí, ẹni tó máa pa máa pọ̀.
Ẹni tó máa pa wọn àpò.
Ẹni tó máa pa máa pọ̀, tó dẹ̀ tún máa mú, tó máa tó yẹ pé wọ́n á máa rìn, wọ́n á máa yan fanda.
Ọ̀rọ̀ ìdìpọ̀, DJ Babs
Ó dìpọ̀, Alájì.
Ọ̀rọ̀ ìdìpọ̀.
Ó lọ fà, Alájì, kì í ṣe ọ̀rọ̀ kékeré. Ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn-ún ṣe rí pé wàhálà ṣẹlẹ̀ láàrin ẹbí wọn, débi wípé wọ́n ti lose so many people from their side. Wọ́n ti lose ẹ̀gbọ́n bódẹ̀jábúrò, wọ́n ti lose ìyá náà bọ́ta, ó sọ tiẹ̀. Gbogbo wọn ṣà ń sọ gbogbo ohun tí ó jẹ́ wípé kò lè bò wọ́n lẹ́yìn ẹsẹ̀, because mi ò rí n tó bad n tó wà lẹ́yìn pé ó dá ẹnu tiẹ̀ ti wá kùn mí jù. Ibi tí stage, ibi tí ọ̀rọ̀ èdè ibo lẹ ti fẹ́ ká pàdé fún DNA, ó dá ìjọba ẹ jẹ́ ẹ wá náwó gbé ọmọ.
A lè rí ẹlòmíì tó yẹ pé kò ní wo position tó wà.
Láíláí.
A rò pé ọ̀rọ̀ tí gbogbo etí ti gbọ́, mo fẹ́ fara mi kalẹ̀, ó yẹ ṣe DNA yẹn.
Ó yẹ ṣe DNA yẹn.
Ṣé wá DNA tẹ́ fẹ́ ṣe yẹn, yàtọ̀ sí social media bloggers, yàtọ̀ sí online publishers, ó yẹ kí wọ́n á pe gbogbo television station tó ń bẹ lẹ́kọ̀ọ́. Ṣé rí DNA yìí, mo fẹ́ kẹ́ ẹ gbé live.
Public, yeah.
Live, kẹ́ntì wá, kí Channels wá, Káráìsì wá, Yàtọ̀ sí gbogbo àwọn social media tó tún máa gbé pé gbogbo àgbáyé.
Galaxy. Tó tún máa gbé. Social media tiẹ̀ máa, social media máa bẹ́ẹ̀ pé wọ́n wá rán ju ẹ tún mọ̀ pé normal normal ni social media máa lọ, torí fóònù ó ń rìn.
Ah, social media máa gbé bí wọ́n bá lọ.
Wọn àti wọn bá gbé, wọn need invite.
But ọba Elégùṣì wa ní kàkà káwọn fara àwọn kalẹ̀, wọ́n láwọn ti sọ̀rọ̀ náà wé ìròyìn pé àwọn kọ́ làwọn lọ́mọ.
Oh.
Wọ́n ní ṣé àwọn wá jẹ́ pé àwọn ọmọ táwọn ń sọ níbí, wọ́n náà kọ́ làwọn lọ́mọ ẹ láwọn làwọn lọ́mọ, ṣẹ́yìn lẹ gbé Wùmí gorí àwọn ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti ẹ̀ ń sọ pé àwọn kan làwọn lọ mọ́. Àmọ́ tó bá wá di at the end of the day, Alhaji, tó bá di at the end of the day, tó bá jáde wípé ẹ wọ́n ń wá ọmọ kan tó máa jókòó sórí àpèrè kan.
Mo kú mọ̀ pé ayé tó ti máa advance ju jìsín lọ.
Ju títí lọ.
Ká wá gbọ́ pé Liam ọjọ́ sí ni wọ́n pè.
Sí. Ah, Alhaji.
In fact, kọ́ ló ń jẹ́ kí ẹ̀mí ọba Elégùṣì, kọ́ ló ń jẹ́ Kẹ́mi wọ́n gùn kan pẹ́ láyé.
Àmín, àmín.
Kódà tọ́ta wọn bá ti darúgbó gan, tó ti kú, tó ti lọ, wọ́n á fẹ́ máa fi pè ránṣẹ́ sí wọn.
Sí wọ́n á fẹ́ máa kọ́. Wọ́n á máa fi pè ránṣẹ́.
Because kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ṣe rí àsìkò yìí ó sì dáa.
Ó sì dáa.
Ókè, lẹ́yìn gbogbo ariwo tó bá yẹ pé àwọn náà ní ẹ wá ọmọ yìí kò kú sí tẹ́sí fún mi, ṣe ẹ fẹ́ nà mí?
Ọba ba lórí ohun gbogbo ni.
Àbí ṣe ọba àròkún ṣe fẹ́ nà mí ni? Ṣùgbọ́n
Kò dẹ́ sórí wọn náà ló ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ láti inú Báíbù, Bíbélì.
irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí.
Ah, ah.
Ó ti ṣẹlẹ̀ nínú wáyé.
Wọ́n gbẹ́sẹ̀ lé ìyàwó kínní tọ́rán ọkọ lọ sí ojú ogun. Ẹgbà tó bẹ̀rẹ̀ máa fi padà dé mí mẹ́sẹ̀ Bíbélì yẹn torí àwọn òkà báíbù dáadáa.
Ọwọ́ ayẹkẹ́ ẹ mọ̀.
Ó yẹ kí n mọ bó mo gbé mi ní.
Ńgbè pé mọ̀, ńgbè pé ẹ ti fóúnjẹ dí Bíbélì.
Ẹ so kò ń sórí tiwọn ló ti bẹ̀rẹ̀, ó ti lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó yẹ pé káàkiri káàkiri a ti rí àwọn ọ̀gá sójà tó yẹ pé wọ́n gbẹ́sẹ̀ lé ìyàwó ọmọọṣẹ́ abẹ́ wọn.
Ìyàwó abẹ́ wọn. Wẹ́.
Ọba dẹ̀ bá lórí ohun gbogbo náà ni. Tó bá anything tó bá ṣẹlẹ̀, wọ́n á yà pé ọba sí kọ̀rọ̀ pé okay, fine, torí pé ó ti jáyé social media pé normal normal, ọba ntẹ́ ṣe yóò dá o, ó kù díẹ̀ káàtó.
Ó tiẹ̀ tún lè bí, in fact ó tún lè bí gẹ́gẹ́ kí ló ń ṣe tí ò dáa.
Àá sọ èmi kàn tiẹ̀ ń sọ ni. Àá sọ gbogbo ń dáadáa wá ń sọ yìí, gbogbo ń tà ń sọ yìí pátápátá, oṣù kan, oṣù 2 àti parí ẹ̀, ẹlòmíì tún ti ṣẹ̀.
Pé mo jayé ṣe á wá di ó ti tán. Wọ́n á kẹ́ni ẹ̀ṣẹ̀ yẹn ti hold. Ní tá à ń tura láti sọ ni pé ọba ti láwọn kọ́ làwọn lọ́mọ, ṣùgbọ́n a gbọ́dọ̀ gbọ́ lọ́jọ́ iwájú because tó bá dirú ìgbà yẹn, àwọn kọ́ àwọn ṣe rí àwọn wá kọ́ ní ọ̀rọ̀ yẹn máa affect mọ́ ọmọ inú ṣe ẹ̀rọ ọmọ yẹn gangan gangan
That is it. Ìgbà yẹn ló máa affect, àwa affect gbogbo, á affect ọmọ, á affect ìdílé, á affect tí wọ́n believe nípa wọn ti build.
á affect ìdílé wọn because wọ́n ní orúkọ òbí èèyàn dáa la ṣe ń fi ìdùnnú jẹ́ orúkọ family wa.
Bẹ́ẹ̀ ni.
Ta ló fẹ́ sọ pé orúkọ òun ni lágbájá ọmọ àṣetánì?
Láìláì.
Ẹgẹ́ tí sìn ṣé bẹ́yẹn làwọn ọmọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀, àárọ̀ pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà gbọdẹ́gbà ẹni yẹn o, kinní kan kinní kan Awólọ́wọ̀ lórúkọ ẹ o, eléyìí kinní kan Abíọ́lá lórúkọ ẹ o.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Awólọ́wọ̀ Bẹ́ẹ̀ ni. Kinní kan Abíọ́lá. Bẹ́ẹ̀ ni.
In fact, ẹ wo bí ọ̀rọ̀ Sani Abacha ṣe jẹ́ pé Abacha bí òun ṣe ń ṣe àṣetánì tó, ìwọ̀nba pé Abacha burú lórí oyè, hardly left wọ́n kì í sọ pé kinní kan Sani Abacha.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ọjà.
Ẹ ti get kò ń ṣàṣetánì o, bọ̀ṣẹ́ mọ̀ normal thing pé yẹn jẹ́ sójà, ó dẹ̀ burú.
Bẹ́ẹ̀ ni. Àbí kí ọ̀kan ní èmi kan kinní kan á níní.
Ṣó ti yé yín? Tàbí kí ló kọ ọmọ nǹkan tí wọ́n ní wọ́n pa gbà kan báyìí, òun kìíní kan mú fún olóòṣà oko.
Ẹ mú olóòjọ́kó bó.
Ṣùgbọ́n yẹn lè sọ pé ẹjọ́ orúkọ òun ni kinní kan o. Àwọn bàbá Ọbásanjọ́ bá ṣe burú tó, oṣù orúkọ wọn ṣe é dàgbà.
Bẹ́ẹ̀. Orúkọ wọn sì ṣe dá kinní kan Ọbásanjọ́, Balógun ẹ Babájídé Ọbásanjọ́.
Ìyábọ̀ Ọbásanjọ́, kinní kan Ọbásanjọ́, sọ Ọbásanjọ́ ló bí yín ni.
Ẹ̀yin ọmọ kan sọ ni Balógun mi dùn.
Ẹ̀yin tẹ́ jẹ́ ìyàwó, ẹ̀yin bàbá wa, ètò tọ̀sán yìí, ẹ rí i pé ó wà technical, ó gba ọgbọ́n, ó gba òye.
Ẹ wo Alájì, ọgbọ́n ni o.
Ṣé wá rí, a máa wá fi ara balẹ̀ kọjá lọ sí ọ̀dọ̀ ẹ̀yin ará ilé. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ mọ̀ pé ìwòye tiwa ní QH Radio máa ń yàtọ̀, ojú tá a fi máa ń rí nǹkan ó máa ń yàtọ̀. Àwa à nítorí àsọdùn ká máa parọ́ kan mọ́rọ́ kan torí pé a fẹ́ sọ àsọdùn.
Bẹ́ẹ̀ni.
Ìwọ̀nba nǹkan tá a bá ti sọ kó ló ń bá wa fàlùbáríkà sí i, ó ti ṣe pàtàkì. Tó
Alájì, ibi tá a tiẹ̀ ti máa rí pé ó ti ní bá nínú pending the time táwọn èèyàn wa máa pè.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀ kọ́ọ̀dì ẹ̀ tí ń wọlé mi sí ìgbé ni.
Ṣé mọ̀ pé èèyàn kan volunteer tó náà máa gbé ₦10 million lẹ̀?
Ok, mo rántí, mo rántí nígbà yẹn, nígbà yẹn.
Tẹ bá rántí ọ̀rọ̀ yẹn. Ẹ imagine pé tó bá jẹ́ wípé ó ti gbà láti gbà yẹn, tí kinní dẹ̀ jẹ́ pé pure.
Ah, a ti die down, a ti die down.
Die down tiẹ̀ tó die down tiẹ̀ kọ́ ni mo tiẹ̀ fẹ́ sọ.
Ok.
Die down ní kọ́kọ́ tiẹ̀ mo fẹ́ sọ. Ṣé mo pé Wùnmí lè tún ti make it almost ₦50 million lórí DNA yẹn? Mo kàn sọ ni.
Because ah, in fact, ọ̀rọ̀ lẹ́tún sọ business idea.
Àwọn èèyàn máa ti jáde pé
Tó bá ní tó bá ṣe DNA, máa fún 10 million.
10 million. Ẹlòmíì lè ti ní mo support ẹ pẹ̀lú 5 million, mo support ẹ pẹ̀lú 2 million.
Ẹ wò nǹkan, ẹ wò nǹkan, ẹ mọ tó fọ́nì, tó bá jẹ́ mi wù mí ni màá ló ti ẹ̀dá tẹ́tí tọ́lẹ̀ sí business.
Bẹ́ẹ̀ ni.
Kémi tó ṣe DNA, 50 million máa pé o.
Donation kó máa pé.
Ah, Mo jẹ́rìí àwọn wọn àti kódà wọ́n á ti dán wọ́n á rò pé àyíwọ́ a máa lé ẹ pa ni.
Wọ́n á ti dá. A máa lé ẹ pa ni.
A lé ẹ pa ni. Ṣé 50 ni?
Meanwhile, ìwọ dẹ̀ ti mọ ibi tó dúró sí.
Ṣé ìwọ́dẹ̀ tí mo pé àwọn kan máa ní kò fẹ́ ṣe ni o ló fi ń béèrè owó yẹn o.
Ló fi ń béèrè owó yẹn o.
Ó ti mọ̀ pé wọ́n ní fóun lówó yẹn ni o.
Ẹ ó dà máa ẹ ṣe kí
Àákànní ọ̀dà àmọ́ tó ṣẹlẹ̀ àtìlẹ́yìn tó máa ní èmi nìkan fún ẹ 100 million.
Million.
Àwa ni ẹ̀mọ́ tó ṣẹlẹ̀, òun fẹ́ kẹ́ ẹ kó àwọn security agencies tó bá wù yín, ẹ kó wọn wá, ẹ jẹ́ káwọn jọ tọwọ́ bọ̀wé lórí lawyer level, kẹ́ wá credit account òun.
Owó yẹn. Ẹ bẹ́ẹ̀ ni. Alájì, ẹ wá sọ fún mi, sófẹ́ tó sì mọ̀ títí ayé.
Tẹ́ bá ti credit account òun, ọ̀yá gbogbo hospital tí ẹ bá fẹ́ káwọn ó lọ, ẹja máa nìṣó ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á ní ẹja máa nìṣó ń bẹ̀. Ẹ ló ẹ mà káàsán o.